إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الإمام يحيى بن شرف الدين النووي رحمه الله: باب الاستقامة. قال الله تعالى: فاستقم كما أمرت. وقال تعالى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الدنيا، في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون، نزلا من غفور رحيم. وقال تعالى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون، أولئك أصحاب الجنة خالدين فيها جزاء بما كانوا يعملون. أرقف الله الله سبحانه وتعالى. أترى صلاة فنبوة محمد صلى الله عليه وسلم. Kí Ọlọ́run Ọlọ́run kí máa bá wọn sọ̀hábà ń ṣe Ọlọ́run, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba kí máa bá oníkálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí àlàyé tí a mú wá látinú tírà Riyadus Salihin min kalami Sayyidil Mursalin. Nínú kan nínú àwọn tírà àfáwà àgbà onan al-Imam an-Nawawi, afáàní babul istiqama, ó ní àkọlé tí a ma gbé yẹ̀wò tí a fi ma ṣe ra wa láǹfààní, òun náà ni tí a ń pè ní al-istiqama. Kí ni tí a ń pè ní al-istiqama? Al-istiqama èdè Lárúbáwá ni, bẹ́ẹ̀ sì ni èdè tẹ̀sìn Islamu ní pẹ̀lú, torípọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó lo gbólóhùn yìí lórí àrà àwòrán nínú al-Qur'an al-Karim. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun náà ló gbólóhùn yìí ó fi bá wa sọ̀rọ̀, ó sọ fún wa ìtumọ̀ rẹ̀, pàtàkì rẹ̀ àti ọlá tí ń bẹ fún gbogbo ẹnikẹ́ni bọ́lọ́n bá jogún istiqama fún. Al-istiqama, in tí a ń pè ní al-istiqama, òun náà ni luzumu ta'atillah azza wa jal, òun ni kíyàn dúró ṣinṣin lórí àṣẹ Ọlọ́run, òfin Ọlọ́run, ká dúró tòfin Ọlọ́run nígbà gbogbo, nígbà àríjẹ, ìgbà ìríjẹ, nígbà àrímu, nígbà ìrímu, ká dúró tòfin Ọlọ́run. Bóyá ń tá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣe fún wa àbí kò ṣe fún wa, ká dúró tì í.
Ká bọ́ Ọlọ́run Ọba dúró, ká máa pòfin Ọlọ́run Ọba mọ́. Eléyìí ni tá ń pè ní al-istiqama. Ìgbà míì àwọn àfá gẹ́gẹ́ bí Sheikhul Islam Abul Abbas Ahmed ibn Taymiyyah rahimahullah, wọ́n ní al-istiqamatu luzumu sunna. In tí a ń pè ní al-istiqama, òun náà ni ká dúró ti súnnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam fil qawli wal amali wal i'tiqad, níbi ìsọ̀rọ̀ wa, ìṣesí wa, ìgbàgbọ́ wa. Eléyìí ni tá ń pè ní al-istiqama. Ká tẹ̀lé òfin Ọlọ́run, ká pòfin Ọlọ́run ọba mọ́ nígbà òjò, nígbà ẹ̀rùn, ìgbà tí nǹkan rí bó ṣe yẹ kó rí, bẹ́ẹ̀ sì ni nígbà tí nǹkan tó bá kù díẹ̀ káàtó, ká mọ̀ pé á dúró tó fi Ọlọ́run ọba ni. Eléyìí la ń tán pé ní al-istiqama. Eléyìí sí ni yìí ìròyìn kan ní nínú àwọn ìròyìn tá a máa fi ròyìn àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ló tẹ̀lé ànábì wa Adam alayhi salatu wassalam, ó dúró tó fi Ọlọ́run, ó dúró ṣinṣin. Yẹn ló dá sí pé pàtàkì ànábì wa Adam alayhi salatu wassalam tó kó sínú ẹ̀ṣẹ̀ látara ìlànà Shaitan, ànábì wa Adam alayhi salatu wassalam ó padà sọ́dọ̀ Ọlọ́run, ó dúró tọ́lọ́run, ó ní Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Olúwa wa, zalamna anfusana, àwọn ti ṣàbòsí fún ẹ̀mí ara wa, fa in lam taghfir lana, tí Ọlọ́run tó bá dáríjì wá, tó ṣàmójú kúrò fún wa látara ń ta dá nínú ẹ̀ṣẹ̀, wa tarhamna, kó sì kẹwa lẹ́yìn rẹ̀, lanakunanna minal khasirin, a máa bẹ nínú ẹni òfò. Ọlọ́run Allah subhanahu wa ta'ala, Ọlọ́run gba ìtútúbà rẹ̀, Ọlọ́run dáríjì lẹ́yìn ìgbà tó padà dúró tó fi Ọlọ́run ọba. Àwọn ànábì Ọlọ́run lórí nànà tàbí wọn Al-Qur'an Al-Karim, a máa rí ìdúró ṣinṣin tí wọ́n dúró ti òfin Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ ọmọlẹ́yìn wọn náà, àwọn tí wọ́n gbà fáwọn ànábì Ọlọ́run nínú àwọn ọkùnrin, nínú àwọn obìnrin, a máa rí wọn tí wọ́n dúró tòfin Ọlọ́run nígbà nira, nígbà dẹ̀ra, nínú òkùnkùn, nínú mọ́lẹ̀. Àwọn ànábì Ọlọ́run àdánwò kàn wọ́n, èyí tí wọ́n jù sínú omi, èyí tí wọ́n jù sínú iná, èyí tó dá sí pé tọ̀ wọ́n lé kúrò nínú ìlú rẹ̀ ni, èyí tí wọ́n pa ní àìmọye. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala nígbà tó ń sọ fún wa nínú Suratul Baqara nípa ìṣesí àwọn Yahudi, Ọlọ́run ní wa qatlihimul anbiya bi ghayri haqq. Ọlọ́run nínú rẹ̀ nínú Suratul Nisa, òun náà ni pé ìmá pa àwọn ànábì Ọlọ́run lọ́nà tí ó lẹ́tọ̀ọ́. Kò sánábì Ọlọ́run bá kan tá láǹfààní àti pa, ṣùgbọ́n náà tún fi jẹ́ kó yé pẹ́tọ̀ tó bá ti ẹ̀já sí pé ọ̀nà tó lẹ́tọ̀ọ́ náà ni náà fi pa àwọn ànábì Ọlọ́run ni àti ń gbọ́yìn tó ti pé àwọn ànábì Ọlọ́run bá yìí, àwọn Yẹhudi wọn máa pa wọn lọ́nà tí ó lẹ́tọ̀ọ́. Àmọ́ tóun ti bẹ́ẹ̀, àwọn ànábì yìí wọ́n dúró ṣinṣin, wọ́n dúró tòfin Ọlọ́run títí tí ikú fi dé, wọ́n dúró tòfin Ọlọ́run títí tọ́lọ́run fi la ọ̀nà fún wọn. Eléyìí òun náà ni ó yẹ kó jẹ́ ìṣesí àwa mùsùlùmí, ká dúró tòfin Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ náà ni tá bá wo ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a rí àpẹẹrẹ ìfarani, wọ́n farani débi tí ó lálà, wọ́n ṣe léṣe, wọ́n lè kúrò nílé, wọ́n lè kúrò láwùjọ, wọ́n lè kúrò nígboro. In tó jẹ́tọ̀ fún wọ́n dùn lẹ́tọ̀ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákanáà àwọn sọ̀hábà, àwọn tí wọ́n járò lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tá bá wà rí wípé àpẹẹrẹ al-istiqama ń bẹ láàrin wọn. Abubakar radiyallahu ta'ala anhu àtàwọn yòókù oníkálukú wọn, wọ́n dúró tó fi Ọlọ́run, wọ́n ní al-istiqama. Èyí tó lówó nínú wọn dúró tó òfin Ọlọ́run, Tí ó sì ní náà sì ni ó gbà fọ́lọ́run. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá sọ náà al-Qur'an al-Karim. Ọlọ́run ní fastaqim kama umirt. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam, fastaqim, Ọlọ́run ní kó dúró ṣinṣin, kama umirt, gẹ́gẹ́ bó wọn Ọlọ́run bá ṣe pẹ́ láṣẹ. Ìwà Ànábì, mọ́wọ́ tún mọ́wọ́ sí, àṣẹ Ọlọ́run tọ́lọ́run tó pẹ́, òfin Ọlọ́run tó sọ̀kalẹ̀ lé ẹ lórí, òun náà ni kó dúró tì. Mọ́ wo àǹfààní táwọn èèyàn tí wọ́n rí lọ́rọ̀ lé ayé, àbí mọ́ wo ipò tí àwọn èèyàn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí. Fastaqim kama umirt. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam, dúró ṣinṣin kama umirt, gẹ́gẹ́ bí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ṣe pẹ́ láṣẹ. Inú àyà min al-Qur'an al-Karim, Ọlọ́run ní alladhina qalu rabbuna Allah. Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam, lọ́mọ ìpé dájúdájú, alladhina qalu rabbuna Allah, gbogbo àwọn tó dá sí wípé wọ́n a máa sọ wípé rabbuna Allah, Ọlọ́run ọba Allah, òun náà ni Ọlọ́run ọba wa o, òun ló dá wa o, Allah ló dá wa, Allah ló ń ṣe ìjẹ ìmú fún wa, jíjẹ mímu wa, àláfíà wa, kò sẹ́ni tó ṣe tó ju Ọlọ́run ọba Allah lọ. Ọlọ́run ní alladhina qalu rabbuna Allah, àwọn tí wọ́n juwọ́lẹ̀ fọ́lọ́run ọba Allah, thumma istaqamu, àwọn ẹni bẹ́ẹ̀ sì ni wọ́n dúró ṣinṣin, wọ́n dúró tòfin Ọlọ́run nígbà gbogbo, wọ́n dúró tòfin Ọlọ́run nígbà ìdẹ̀ra, nígbà ìnira. Ọlọ́run ní tatanazzalu alayhimul malaika, Ọlọ́run láìsí méjì, àwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run ọba wọ́n mọ̀ sọ̀kalẹ̀ lé wọn lórí. Alla takhafu wala tahzanu. Àwọn ẹni wọ̀nyí, gbogbo gbàkígbà tó bá kúrò nílé ayé, ó làwọn mọ̀lẹ́kọ̀ mọ̀ fún wọn ní ìró ìdùnnú wípé alla takhafu, ẹ má ní ìbẹ̀rù, ẹ má ní ìfòyà lórí tẹ́ padà lọ bá lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Wala tahzanu, ẹ sì má banújẹ́ lórí àwọn kan tẹ́ ń fi lẹ̀, Ọlọ́run ọba yóò bá yín dáàbòbò. Ọlọ́run ní wa abshiru bil jannati allati kuntum tu'adun. Ọlọ́run ní ẹ̀yin màláíkà máa fún wọn nírò nípa aljanna, ọgbọ̀n onídẹ̀ra tó wọn Ọlọ́run ọba ti pìpẹ́ rẹ̀ kalẹ̀ fún wọn, Ọlọ́run ọba ti ṣàdéhùn rẹ̀ fún wọn. Nahnu awliya'ukum fil hayati dunya wa fil akhirah. Àwọn màláíkà mọ̀ sọ fún wọn pé ẹ gbọ́, àwa ni awliya'ukum, àwa ni amúgbẹ́lẹ́gbẹ̀ẹ́ yín, àwa ni olùdarí yín, àwa ni á jẹ́ alátìlẹyìn fún yín, alárànṣe fún yín, bá a ṣe jẹ́ bẹ́ẹ̀ láyé bẹ́ẹ̀ lájẹ́ bẹ́ẹ̀ fún yín lálùkìyàmà. Walakum fiha ma tashtahi anfusukum, yóò mọ bẹ fún iná aljanna, ma tashtahi anfusukum, gbogbo nǹkan tẹ́mì yín bá ti fẹ́, gbogbo nǹkan tẹ́mì yín bá ti rọ̀ mọ́. Walakum fiha ma tad'un, yóò sì mọ bẹ fún yín gbogbo nǹkan tẹ́ bá ti lérò, tẹ́ bá ti pàpì mọ́ra rẹ̀ pé ẹ fẹ́ ní lẹ́sì máa ní. Nuzulan min ghafurur rahim. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala yóò ṣe ní tí ó mọ̀ á sọ̀kalẹ̀ wá báyín láti ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah, ọba tí ń foríjì ni, bẹ́ẹ̀ sì ọba tí ń kẹ́ni ni. Ọlọ́run bá tó sọ fún wa nínú àyà mi, Ọlọ́run innal ladhina qalu rabbuna Allah, Ọlọ́run ní dájúdájú gbogbo àwọn tó dá sí pé wọ́n nígbà àkọ́kọ́ Ọlọ́run ọba Allah, òun ló dá wọn, òun ló ń ṣe ìjẹ imú wọn, òun ló ń darí wọn, òun ló fún wọn lálàáfíà, ló fún wọn lẹ́mìí, òun náà sì ló ní kápá àti gba àwọn nǹkan wọ̀nyí. Thumma istaqamu, lẹ́yìn náà àwọn ẹni tí wọ́n dúró ṣinṣin, wọ́n dúró tòfin Ọlọ́run tí wọ́n nígbàgbọ́ sí. Fala khawfun alayhim, Ọlọ́run ní kọ́ lọ́mọ dájú o, fala khawfun alayhim, kò sí ìbẹ̀rù fún wọn, kò sí ìbẹ̀rù fún wọn lórí ìdúró ṣinṣin tí wọ́n dúró tòfin Ọlọ́run. Gbogbo tí ó mọ́ ṣẹlẹ̀ sí wọn pátá kò gbọ́dọ̀ mọ́ dẹ́rùbà wọn. Wala hum yahzanun, bákan náà àwọn ẹni wọ̀nyí wọn ní wà nínú àwọn tí ó mọ̀ banújẹ́ o. Ulaika ashabul jannati khalidina fiha, wọ́n lọ ní ẹ̀rọ àwọn ẹni wọ̀nyí wọ́n bẹ nínú àwọn ará ilé àlùjánnà, khalidina fiha, wọ́n sì mọ́ bẹ́bẹ̀ gbére.
Jaza'an bima kanu ya'malun. Ọlọ́run ilé yóò máa jẹ́ ẹ̀san fún wọn o látara nǹkan tí wọ́n ṣe níṣẹ́. Àwọn áyà yìí, afáwa tó kọ tírà yìí tá ń pè ní al-Imam Yahya ibn Sharafuddin Abu Zakariya an-Nawawi rahimahullah, ó ti síwájú. Àwọn àyà náà al-Qur'ani nìyí tọ́lọ̀ bá ti ń pa wá láṣẹ pẹ̀lú al-istiqama, ká dúró tó fi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Eléyìí ti tó fún mùsùlùmí láti kó fi ṣe ìṣẹ̀mí, kó fi lo ìgbésí ayé. Eléyìí ti tó fún mùsùlùmí gẹ́gẹ́ bí nasiha, gẹ́gẹ́ bí wáàsí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní àdínú an-nasiha, ó ní ẹ̀rí ẹ̀sìn Islam yìí nasiha ni, wáàsí ni, ìkìlọ̀ ni. Qulna liman, àwọn sàábé láwọn bèèrè pé ẹ̀sìn yìí ìkìlọ̀ ló jẹ́ fún àwọn tani, ẹ̀sìn yìí níbo ló ti gbé ìkìlọ̀ wá fún àwọn ènìyàn? Walillah, a máa gba ìkìlọ̀ nígbàmú sí ní ìgbàgbọ́ sọ́lọ́run, a máa gba ìkìlọ̀ wa li kitabihi, nígbàmú sí ìnígbàgbọ́ sí àwọn sí tírà Ọlọ́run Al-Qur'an al-Karim. Tó bá sọ fún wa a gbọ́dọ̀ máa tẹ̀lé. Àwọn àyà yìí láìsí méjì, Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ìdúróṣinṣin, ká dúró tó fi Ọlọ́run bá Allah, ká dúró ti àwọn àṣẹ Ọlọ́run, àwọn àwámírù Ọlọ́run, àwọn nàwáhí rẹ̀. Tọ́lọ́run bá ní nǹkan báyìí ní ká ṣe, ẹ̀jẹ̀ á ṣe, nǹkan báyìí ní ká jìnà sí, ká jìnà sí, ká súnmọ́ Ọlọ́run. Alhamdulillah, ẹ̀rọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kí la àti ìtọ́wò, kí la àti ìtọ́wò nínú ìlànà tọmọ ẹ̀dẹ́ ènìyàn lò láyé. Ká kẹ̀yìn sófin Ọlọ́run, àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ti kẹ̀yìn sófin Ọlọ́run, ṣùgbọ́n wọn ò bá kankan bọ̀ lẹ́yìn rẹ̀. Àwùjọ òtòrò, àwùjọ òtúbà. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tún ronú wípé tọ̀ kò sí tó kàn ó, àbí kò sí tó kàn ní sí ju ká ló democracy lọ, ìjọba tiwantiwa, gbogbo ìjọba láti tọ́wò náà síbẹ̀síbẹ̀ ńkọ́, ilé ayé ò tòrò, ilé ayé ò túbà. Ní tó lè mú kí ilé ayé kó tòrò, kó túbà, tí ìbànújẹ́ onímọ̀ tí ò ní máa dé bá ẹ̀mí oníkálukú, tí ọ̀dẹ̀dẹ̀ wó sì máa fi nífọ̀kànbalẹ̀, ó náà ní ká dúró tó fi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Mùsùlùmí, ìdúró tó fi Ọlọ́run ọ̀ràn yẹn nílé wa lórí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí hadisi àfáwà tó mú wá nínú tírà yìí, ó ní wá ní Abi Amri waqil Abi Amra Sufyan bin Abdullah radiyallahu ta'ala anhu qala, Amra Sufyan bin Abdullah ó ní qultu ya Rasulallah, ó lóun bí lọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, qul li fil Islam, wọn Ànábì máa sọ fún mi nínú ẹ̀sìn Islam yìí, qawlan, ọ̀rọ̀ kan, yẹni wa Ànábì kọ́ mi lẹ́kọ̀ọ́ kan, la as'aluhu anhu ahadan ghayrak, tí mi ní bí ẹlòmí mọ́ lẹ́yìn wa Ànábì nìkan kọ́ mi. Qal, ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam qul amantu billah, fínilẹ̀ pé o nígbàgbọ́ sọ́lọ́run, thumma istaqim, lẹ́yìn tó bá ti wá fínilẹ̀ tán kó wá dúró tó fi Ọlọ́run. Èyí ló fi já sí pé ká sọ pé nígbàgbọ́, agbálá ilaha illallah gbọ́, a pé ṣàhádà, eléyìí ò tí tó, àfi tá a bá tó ń tẹ̀lé àwọn nǹkan tí ṣàhádà bá ń dictate fún wa. Ìyẹn ló fi wáyé nínú àwọn májẹ̀mú, àwọn ẹ̀kọ́ tá fi bá la ilaha illallah Muhammadu Rasulullah tá fi bá lò. Lára rẹ̀ òun al-inqiyad. Al-inqiyad, ká gbéradì, ká prepare ara wa kalẹ̀ wípé nǹkan tọ́lọ̀ bá ní ká ṣe láàmà ṣe, tọ́lọ̀ bá fẹ́ràn ànábì òun láàmà ṣe, tọ́lọ̀ bá ní ká jìnà sí á jìnà sí, ohun ànábì bá sọ fún wa ká jìnà sí á jìnà sí. Ilé là ń pè ní al-inqiyad. Wal mahabba, á sì nífẹ̀ẹ́ sọ́lọ́hun. Ìnífẹ̀ẹ́ sọ́lọ́hun eléyìí ni ó mú wa kápò òfin Ọlọ́run ọba mọ́, eléyìí ni ó mú wa ìṣẹ́ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo. Àpẹẹrẹ àìyé àìtó ẹ̀kọ́ tí ń bẹ láwùjọ wa, ẹrẹ lómi ó torí tí ó jẹ, ó torí tí ó mu, ó fẹ̀sìn ilẹ̀. Mana kí ló dé àyèrè yí mọ́síláṣí kẹ́ mọ́ kínú ni àfá, ẹ má bínú, ó tọ́ lẹ sọ ọ̀rọ̀ ṣẹ́ ni.
Bó wá ní inú ṣáàmà bá bẹ̀lọ́n kọ́lọ̀ ṣe rọrùn fún pàápàá jù lásìkò tá ń lọ yìí, ẹlòmí excuse dọ́là ní mọ̀mú wá. Kí ló dé àárín Jímọ̀ last Friday? A ní dọ́là wọn, dọ́là náà ni. Kí ló dé òwá kírun ní dọ́là wọn, ó borí ni, ó bóra ní, a ní dọ́là wọn, dọ́là wọn, dọ́là wọn, dọ́là wọn náà lámọ̀ pariwo. Ká dúró tó fi Ọlọ́run ọba ó pàtàkì. Inú wákàtí márààrún ó dọwọ́ wa, ààwẹ̀ Ramadan ó dọwọ́ wa, àwọn tọ́lọ́run bá ní ká ṣe tó ṣe lọ́ràn èèyàn lé wa lórí ó dọwọ́ oníkálukú wa. Bẹ́ẹ̀ sì ni tọ́lọ́run tó ṣe léèwọ̀ fún wa ó dọwọ́ wa ká jìnà sí. Eléyìí ni ó mú ìfọ̀kànbalẹ̀ débó oníkálukú. Eléyìí sì ni tí ó fi rinlẹ̀ fún wa ìjẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n bí ẹ máa ń pèrè ní mùsùlùmí tó lóun nígbàgbọ́ nípa la ilaha illallah, èyí irun kìí kí, ààwẹ̀ kìí gbà, obìnrin ló pèrè rẹ̀, ó tẹ̀lé òfin Ọlọ́run tí ń bẹ náà Kùránì níbi ìmúra rẹ̀, ó sì lọ jẹ́ mùsùlùmí. Eléyìí kìí ṣe ìlànà Ọlọ́run ọba lélẹ́yìí, láìsí méjì ìlànà ṣàìtọ́nì ni tọ́lọ̀n tó lé wa sákúrò níbẹ̀. Ọlọ́run ya ayyuhal ladhina amanu, Ọlọ́run lẹ́yìn onígbàgbọ́ òdodo, udkhulu fi silmi kaffa, Ọlọ́run ní ẹ fi tapá tẹsẹ̀ wọnú ẹ̀sìn Ìsìlámù yìí, wala tattabi'u khutuwati shaitan, ẹ má tẹ̀lé ìlànà ṣaitọ́nì o, ní tó bá ní ẹ ṣe tó takùtọ̀ Ọlọ́run ẹ má ṣe, innahu lakum aduwwun mubin, Ọlọ́run ní ẹ̀rí ṣaitọ́nì yìí ọ̀tá tó fojú hàn ṣáńgílítì òun náà ni. So mùsùlùmí á dúró ṣinṣin ẹ̀rí á nítorí wípé afẹ́sìn lọ́hùn kí wọ́n dá sí pé àlámọ̀rí ilé ayé wa, níta fẹ́ jẹ, níta fẹ́ mu, ẹ̀rí àbíwé la fẹ́ kà ní, àbíṣẹ́ là ń wá ní, a wà torí àwọn kan wọ̀nyí, a wà fi ọwọ́ iyẹ̀bẹ́kẹ́ a fi mẹ́sìn. Ọ̀pọ̀lọpọ̀ ní òṣẹ̀sìn mọ́. Kí ló dé? A ní ìlú iná ni, kò síṣẹ́ ni, ájámù náà ni, wàhálà náà ni, bá ṣe fẹ́ lówó náà ni, bá ṣe fẹ́ kọ́lé náà ni. Eléyìí ò gbọ́dọ̀ kọ́ díwà, torí pé tọ́lọ́run bá tó torí ẹ̀dá wa gangan, òun náà ni ká wá sin Ọlọ́run. Ká wá sin Ọlọ́run ní ìjọsìn tọ́lọ́run torí ẹ̀dá wa gangan. Ọlọ́run ní afahasibtum annama khalaqnakum abathan wa annakum ilayna la yarji'un, la yarji'un. Ọlọ́run ní abẹ́ èrò bóyá dáyín lásán ni, kẹ́kẹ́ mọ́ wà bẹ́ẹ̀ lásán lé ayé ni, débi pé tọ́ oníkálùkù yín ẹ̀ ní padà wá ṣe ìṣirò fọ́lọ̀. Rárá o, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀rí, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ o. Afahasibtum annama khalaqnakum abathan, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀, òun Ọlọ́run bó dá yín bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ bá ń rò bẹ́ẹ̀. Wa annakum ilayna la tarji'un, abẹ́tẹ̀ ẹ̀rọ bóyá ìtẹ̀ ní padà lọ́sọ́dọ̀ Ọlọ́run. Ṣùtọ́nà bá torí ẹ̀dá wa kálíbà lè mọ́ wá jọ́sìn fún ni, bẹ́ẹ̀ ni kílè kó lè bá lè rọrùn fún wa. Ọlọ́run dá sánmọ̀, ó dá ilẹ̀, àtàrà sánmọ̀ àrísìkí sọ̀kalẹ̀ fún wa, táǹtàrẹ jẹ́ oríran ìjẹ́ imú lọ́lọ́run bá sọ̀kalẹ̀ látòkè sánmọ̀ fún wa. Ntọ́lọ́ bá torí ẹ̀dá wa gangan, òun náà ní kálíbà lè mọ́ wá sìn yín. So kò wá sí bá ṣe sọ pé àwọn wá àlámọ̀rí ilé ayé, àwọn wá owó ni, àwọn wá iṣẹ́ ni, àwọn wá ipò ni, eléyìí ò gbọdọ̀ gba ẹ̀sìn lára wa, eléyìí ò gbọdọ̀ kó sọ wá dídàkudà látara ń tàn wá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún arákùnrin yìí pé qul amantu billah thumma istaqim, ó ní lọ mọ̀ dájúdájú kó sọ wípé amantu billah, kó nígbàgbọ́ ní Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, thumma istaqim, lẹ́yìn náà kó wá dúró ṣinṣin, kó dúró tó fi Ọlọ́run. Ntọ́lọ́run bá ń pẹ́ láṣẹ ló máa ṣe. À ń sọ pé Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn olórí tí ó ṣe mírùkù fún wa, tí ó débẹ̀ tí gbogbo nǹkan ó sì yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Eléyìí ò lè rọrùn, kò lè rọrùn, torí bí tí ní Nàìjíríà dé yìí, Iṣẹ́ ọwọ́ oníkálùkù wa náà ni, iṣẹ́ ọwọ́ wa ni. Ní làwọn ẹni síwájú wa lánàá Ìsìlámù wa, wọ́n máa sọ lóòrèkóòrè wípé a'malukum ummalukum, bá a bá ṣe rí bẹ́ẹ̀ náà lẹ́ni tí ó jẹ́ olórí fún wa ó ṣe rí. Tá a bá dá olórí wo dá, bá a bá dá olórí wo lè dá. Bí Nàìjíríà ṣe rí, contribution oníkálùkù wa náà ni. Ẹ̀rí ajókòó sílé, àmọ́ àwọn ẹ̀kan láwọn kan náà kówó jẹ, kókò ní kan wọ́n corrupt, wọ́n corrupt, wọ́n corrupt. Wọ́n náà sì mọ̀ pé wọ́n gangan fún ara rẹ̀ gan inú corruption gan ni wọ́n gan olótí ń ṣẹ̀mí. Oníkìní picture kan tí wọ́n pass káàkiri lórí Facebook, wọ́n lẹ́ni tó lọ fún Miss Nigeria pálapàla tó ń ṣe yìí ní 1957, ó múra dáadáa, kódà kìí ṣe ìhòhò làwọn máa fi ń ṣe Miss Nigeria níjọ́. Ó múra dáadáa, ó wọ bùbá, kódà ó tún wé gèlè sí. Ẹ wá wo Miss Nigeria nísìn, pátá nìkan ni wọ́n fi ń ṣe. A sì mọ́ sọ yí pé àwọn ìjọba ń kówó jẹ, àwọn ni wọ́n bà ló jẹ́. Ìwà oníkálùkù wa náà ni. Òbí mi ń bẹ, kò bìkítà níbo ni ó ti rí owó tó fi tọ́mọ, kò bìkítà kó pẹ̀lú míì lẹ́kún jayé, kó pẹ̀lú míì lẹ́kún lọ́rọ̀. Eléyìí ṣe ìròyìn tó yẹ ká máa bá lára mùsùlùmí. Mùsùlùmí á dúró ṣinṣin òfin Ọlọ́run, àríjẹ àríjẹ, á dúró tì í kọ́lọ̀ kó ṣe ìjẹ́ ìmúnirọ̀rùn fún oníkálùkù wa. Wa an Abi Hurairah radiyallahu ta'ala anhu. Bákan náà, al-Imam Nawawi rahimahullah tún fún wa ní hadith mi láti ọ̀dọ̀ Abu Hurairah radiyallahu ta'ala anhu. Qala Rasulullah sallallahu alaihi wasallam, ó ní àjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ní qaribu wasaddidu wa'lamu annahu lan yanjuwa ahadun minkum bi'amalihi. Qalu wala anta ya Rasulullah? Qala walau ana illa an yataghammadani Allah bi rahmatin minhu wa fadlin. Rawahu Muslim. Al-Imam Nawawi rahimahullah wọ́n hadisi wá láti ọ̀dọ̀ Abu Hurairah radiyallahu ta'ala anhu. Pánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní qaribu wasaddidu. Wọ́n ní tán pè ní al-muqaraba, wọ́n lọ́wọ́ náà ní al-qasdu alladhi la ghuluwwa fihi wala taqsir. Ká ṣe nǹkan gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe ní ká ṣe léyìí tí kò ní ní ìkọjá àlà nínú àbí àṣe ètò. Àṣe ètò, Ọlọ́run ní ká ṣe nǹkan, ìdọ́lọ́run bá ní ká ṣe àṣe ètò. Ọlọ́run ní ká ṣe nǹkan, Ọlọ́run ní ká ṣe àṣe kọjá àlà rẹ̀. Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò fẹ́ nǹkan bẹ́ẹ̀. So ìkọjá àlà kìí ṣe tí Ọlọ́run ọba fẹ́. So mùsùlùmí nítẹ́sì bá pa wá láṣẹ rẹ̀, àìṣe kọjá rẹ̀, bẹ́ẹ̀ sì ní àìṣe àṣe ètò rẹ̀. Ká ṣe àṣe ètò kò sóore ń bẹ fún ni, ká ṣe kọjá àlà kò sóore ń bẹ fún ni. Anábi sallallahu alaihi wasallam ó ní qaribu, ẹ ṣe ní òǹdí wọn bá ṣe ní kẹ́ ẹ ṣe o, wasaddidu, bákan náà kẹ́ ẹ sì dúró ṣinṣinṣin pẹ̀lú òfin Ọlọ́run. Wọ́n ní bákan náà wa'lamu, ẹlọ́mọ̀, annahu la yanju ahadun minkum bi amalihi, ẹnì kọ̀ọ̀kan nínú yín ẹlọ́mọ̀ dájúdájú pé ẹ lè là pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa o. Iṣẹ́ ọwọ́ wa tá ń ṣe kọ́ ló gbé wa là o. Ìrun tá ń kí, àwẹ̀ tá ń kí, nǹkan ló gbé wa là. Màtánàbí sọ̀rọ̀ ìtàn, qalu wala ant, àwọn sàábé ní bákan náà àti wọ́n náà, iṣẹ́ eré tí wọ́n náà ṣe kọ́ ní ògbé ẹ̀là. Anábì sallallahu alaihi wasallam ní qala wala ana, bẹ́ẹ̀ náà lèmi náà, iṣẹ́ ọwọ́ tèmi náà lè gbé mi là, ṣùgbọ́n o illa an yataghammadani Allah bi rahmatin minhu wa fadl, ṣùgbọ́n o ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ti dá ìkẹ́ rẹ̀, ó ti dá ọlá rẹ̀, ó ti dábò mí. Iṣẹ́ ọwọ́ wa Tó jẹ́ iṣẹ́ ìjọsìn, eléyìí kan ló gbé wa là lọ́dọ̀ Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ní máa ń gbé nílà papọ̀ mọ́ iṣẹ́ ọwọ́ wa. Àwọn ẹlòmíì ṣe ọ̀rọ̀ ìgbọ́yé, wọ́n tó bá rí bẹ́ẹ̀ gbá náà ká má mọ̀ sí lọ́hùn mọ́. Yẹn ẹlòmíì ò ká ní àwùlẹ̀ bùkátà ká mọ̀ sí lọ́hùn, ká mọ̀ sí lọ́hùn, kò sí yóò ṣe ẹ̀kẹ́ mọ́. Bọ́lọ̀ bá ti ní kíkẹ́ rẹ̀ kó lé wa bá, bọ́lọ̀ bá ti ní kí ọlá rẹ̀ kó lé wa bá, ó ti tán, kò ní nípa sí lọ́hùn mọ́. Rárá o, á sí lọ́hùn o, á sin Ọlọ́hun, á dúró tó fi Ọlọ́hun sísinsin. Tá a bá wá dúró tó fi Ọlọ́hun, tá à ń sin lọ́hùn, á mọ̀ wá bẹ lọ́hùn. Ìpàdé orí ìpàdé kò ń gé Ọlọ́hun, ìṣe kò ń gé Ọlọ́hun, á mọ̀ wá bẹ lọ́hùn bá lórí ẹ̀. Ṣùgbọ́n kí yẹn gbára lé iṣẹ́ rẹ̀ nìkan, iṣẹ́ ìjọsìn rẹ̀ nìkan, yà mi gbọ́dọ̀ máa wà àlùjánnà, èmi a máa kínú, a máa gbààwẹ̀, mi gbọ́dọ̀ máa wà àlùjánnà. Ẹni bá fi lè gbára lé iṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ láìsí méjì, ẹni yìí ó ti kó sí tán pè ní al-ijabu, ìjọra ẹni lójú, ìwà kan nínú ìwà àwọn onígbèraga. A mọ̀ bẹ́ lọ́hun bá ṣe ń pòfin Ọlọ́run bá mọ́ láàmọ̀ bẹ́ẹ̀, ọlọ́mọṣà gbà lọ́wọ́ wa o, ọlọ́mọṣà gbà lọ́wọ́ mi o, ọlọ́mọṣà tọ́ mi sọ́nà o, ọlọ́mọṣà pa mí gẹ́gẹ́ bí mùsùlùmí o. Bí mùsùlùmí ó ṣe máa ṣe lélẹ́yìí. Ṣùgbọ́n ká wá gbára lé iṣẹ́ ọwọ́ wa gangan, eléyìí ṣe ẹ̀kọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà, qala al-ulama, al-imam Nawawi rahimahullah ni wọ́n ní àwọn àfá wọ́n sọ pé ma'ana al-istiqama, in tí a ń pè ní al-istiqama, luzumu ta'ati Allah ta'ala, oníkíyàn dúró tó fi Ọlọ́run, kápò fi Ọlọ́run ọba mọ́ sísí. Qalu wa hiya min jawami'il kalim wa hiya nizamul umur wa billahi tawfiq. Àwọn àfáà ní eléyìí nínú àwọn ọ̀rọ̀ kínkìnkín tó dá sí pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àti ìlànà àti ìmọ̀nà tọ́lọ́bá fánàbíwa Muhammad sallallahu alaihi wasallam tá ń pè ní jawamil kalim. Ọ̀rọ̀ kan náà ni tí ó tọ́ni sọ́nà, ọ̀rọ̀ kan náà ni tó dá sí pé yóò mú kí ilé ayé kó rọrùn fún ni, ọ̀rọ̀ kan náà ni tí yẹn lè tàrẹ wal janna. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ yìí nizamul umur, ètò ní fún gbogbo alámọ̀rí ilé ayé àti al-qiyamah. Al-istiqama ó pàtàkì tó bí dá sí pé ẹ̀kọ́ ni fún gbogbo mùsùlùmí ká dúró tó fi Ọlọ́run, ká mọ̀ wò pé ah, bóò ní ló ṣe wá rí báyìí, kí la wá fa tí lè fi wá rí báyìí, àìrí jẹ àìrí mu kò mọ̀ sí mà, gbogbo ẹ̀ṣọ́ àwọn gbogbo báyìí, dọ́là ti ní ó ti di 400 naira, ilé yóò mẹ́lómi kò ní sin lọ́hùn mọ́. Àbí nígbà míì ìyẹn lè mọ wá ọmọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dákun jogún ọmọ fún mi, jogún ọmọ fún mi, bẹ́ẹ̀ lọ́lọ́run bó ti dá lóhùn. Kàkà kẹ́ni yìí kó tún tẹ́ńpẹ́lẹ́, kó tún máa lékún iṣẹ́ ọwọ́ rẹ̀, iṣẹ́ rẹ̀, ìjọsìn rẹ̀, yóò bá kẹ́yìn sófin Ọlọ́run. Rárá, kò sí tó jọ. Bọ́lọ́run bá gbé mi ń fọlọ́run bá lẹ̀, bọ́lọ́run bá gbé mi ń fọlọ́run lẹ̀. Ẹlòmíì tó bá ń wáyàwó tí ò bá rí, yóò fi Ọlọ́run bá lẹ̀. Ó ń wáṣẹ́ kò ríṣẹ́, yóò fọlọ́run bá lẹ̀. Eléyìí ṣe lára ìlànà Islam fún mùsùlùmí. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní òun ò dá wa fún kankan àfi nítorí ìjọsìn. Ìjọsìn yìí sì nìyí, ó zúrù páàrí jẹ, ẹ̀skísù pé mi mọ̀ rí jẹ ní ìwọ Ọlọ́run, mi mọ̀ rí mu ní kò sí. Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa, Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa lórí tó náà bá torí ẹ̀dá wa níbi ìjọsìn, yóò bi wá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, afẹ́fẹ́ tí ń fẹ́ káàkiri lódún mẹ́rin ayé nísìn, tí ń fẹ́ tó ń mú àwọn èèyàn kúrò nílànà Ọlọ́run látara ìjẹ, látara ìmu, àbọ̀rọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni, yóò mẹ́rẹ́kẹ́ lómi kó fẹ̀sìn lẹ̀. Mélòó mélòó ní mùsùlùmí tó ti kúrò lánàá ẹ̀sìn Islam, olówó ṣẹ̀sìn Islam mọ́, tẹ́bá pé kí ló dé, a ní ẹ̀ nígbà tí mo ń wáṣẹ́ tí mi ríṣẹ́, wọ́n ní Àyùbá tí wọ́n ń kọrin, olówó ṣẹ̀sìn Islam mọ́.
Kí wá nìyà rájà bí wọ́n bá ló ṣe Islam mọ́ ẹgbẹẹgbẹ̀rún àwọn tó wọ́n lókìkí láyé wọ́n ṣe Islam. Wọ́n ní in fact Jésù tó wọ́n ṣe gbà sí gbèsè ayé òun yìí, Jésù gidi ni, Ọlọ́run gidi ni. Torí pé first week tóun declare wọn gẹ́gẹ́ bí kèfèrí, gẹ́gẹ́ bí Christian, lòun rí contract gbà bí 4 million. Subhanallah. Ẹ̀wọ̀n tó torí ẹ̀sìn náà. Tó bá irú àwọn èèyàn bẹ́ẹ̀ mùnáfìkì ni. Tó bá rí contract gbà nẹ́sì Islam yóò tún padà wá. Ọlọ́run ní ẹ̀rí mùnáfìkì mùdẹ́bùdẹ̀bí náà ni wọ́n. La ilaha illa wa la ilaha illa, ẹ̀ ní rí wọn lọ́tún, ẹ̀ ní rí wọn lósì, ibi ní ó bá ti rí jẹ ni. Ọ̀rọ̀ ajẹ́ àmú ó sún ẹlòmíì dé lẹ́bù bẹ́ẹ̀, ẹ̀ ní mọ́bí tẹ́lẹ̀ mọ́ jẹ́ mùsùlùmí ní àbí kìí ṣe mùsùlùmí. Ọ̀rọ̀ ipò, ọ̀rọ̀ alámọ̀rí ilé ayé ó sẹ́lẹ̀mí bẹ́ẹ̀. Tó bá dásìkò léyá, òun rẹ̀ náà léyá. Tó bá dásìkò léyá, yóò mọ̀ lọ káàkiri láti lè gbẹ́nà léyá lọ́wọ́ àwọn èèyàn. Ṣe bí ẹ̀yin ò kìí ṣe mùsùlùmí ní ẹ̀ mọ̀ ní mo ti di mùsùlùmí pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ̀ẹ́ mọ́ bínú, bá December ẹ̀ tún rí. Ṣe bẹ́ẹ̀ sọ pé mùsùlùmí ni ẹ̀ mọ̀ ní mo ti di Kírísítẹ́nì. Ẹ̀rí bẹ́ẹ̀ bá ṣe ń bá ń chọ́ọ̀chì ẹ̀ mọ̀ bá ń lé ilé mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ náà ni ẹ̀ mọ̀ bá ń lé aláwo. Kò sí tó ń wá, ó fẹ́ jayé ni, ó fẹ́ kọ́rọ̀ jọ, ó fẹ́ gbajúmọ̀ láwùjọ mẹ̀dé nìyàn. Irú Islam wo nìyẹn? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún arákùnrin Sufyan ibn Abdullah pé kul amantu billah thumma istaqim. Dúró ṣinṣin, dúró ṣinṣin sójú ọ̀nà Ọlọ́run. Mùsùlùmí ni ẹ́, jẹ́ káwọn ará ilé ará àbíṣẹ́ kan mọ́ ẹgẹ́ bí mùsùlùmí. Orí wo ní bẹ níbi iṣẹ́ tá ń ṣe táà kínú tí wọ́n fún aláǹfààní ká kínú. Ẹlẹ́mí wa tó bá lálẹ́ òun kì gbogbo papọ̀, àti ṣubú àti zúrí àti mọ́gíbà àti ìṣáì yóò wá sàn pọ̀. Ẹlẹ́mí o máa ní àpípọ̀ ní bẹ́lọ́n lójú. Ah, tọ́lọ́ bá sí fáìlì àwọn ẹ̀ báyìí, fáìlì tó wọ́n kọ́ dẹ́rù bà náà pé ẹ́ àà eléyìí àà ló pọ̀ tó báyìí. Ah, subhanallah. Àpẹẹrẹ ìlànà ṣètọ́nì ni, kọ́nà kó ṣọ́ wa ń bẹ̀. So kò sí nǹkan tó gbọ́dọ̀ kọ́ dí wa tó já sí pé a wà máa kẹ̀yìn sófin Ọlọ́run, a tààrẹ a wà dọlọ́tí, a dàrẹ a tààrẹ a doníṣìná, a tààrẹ a dẹni tó ń ṣàbòsí fún Ọlọ́run àbí fáwọn ẹrú sí Ọlọ́run àbí fún ẹ̀mí ara wa, àbí àwa tààrẹ dúkìá onídúkìá a mú mọ́ títí wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mùsùlùmí yóò dúró tó fi Ọlọ́run ọba ni. Tọ́lọ́n bá ní ká ṣe ká ṣe, tọ́lọ́n bá ní ká jìnà sí ká jìnà sí. Ọlọ́run yóò bí wá láwọn kan wọ̀nyí. Wo tó jẹ́ bàbá lórí àwọn ìyàwó rẹ̀, lórí àwọn ọmọ rẹ̀, pé òfin Ọlọ́run ọba lórí wọn lórí, ìpòfin Ọlọ́run lórí àwọn ẹni tọ́lọ́run ọba tó kó wọn sí abẹ́ wa, istiqama ni ká wá ìjẹ ìmú fún wọn, ẹ̀kọ́ tó péye, ẹ̀kọ́ ayé, ẹ̀kọ́ tàlìkìyàmọ̀ ká fún wọn, istiqama ni. Wọ́n tó ń jẹ́ olùta, wọ́n tó ń tajà, wọ́n tó ń rajà, kápòfin Ọlọ́run níbi káràkátà wa, istiqama ni. Gbogbo ẹnikẹ́ni tó máa ń tajà tí ò pófin Ọlọ́run ọba lórí ẹ̀ kò ní istiqama. Wọ́n tó jẹ́ àfá, yálà onílé kí ó ní àbí máàmù ní, òun kínú fáwọn èèyàn ní, ọ̀ràn yẹn ni kó pófin Ọlọ́run ọba lé lórí, kó bá àwọn èèyàn lò pẹ̀lú bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kó bá àwọn èèyàn lò pẹ̀lú bó ṣe tọ́ àti bó ṣe yẹ, sọ tó jẹ́ òdodo ọ̀rọ̀ fáwọn ènìyàn. Eléyìí istiqama ni. Mélòó mélòó ní afá tó wù pé kí wọ́n lè ba lè rẹ́ nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn, ní tó jẹ́ òdodo ọ̀rọ̀ òfin Ọlọ́run kò sọ fún wọn. Wọ́n ní àfá ìdákun ẹgbọ́ ìdúdá ká máa mutí. Òun náà á wò lọ pé tí bá ní kò dáa, nítorí kó gbà lọ́wọ́ wọn kò ní rí gbà. Àmupara Ọlọ́run bò fẹ́, Ọlọ́run bò fẹ́ àmupara ni, àmujù ní tọ́lọ́run bá kórìíra. Mọ́tò bá yẹ pẹ́tọ̀ ẹ̀bá ara múgò kan nínú ògò nínú kírètì kan náà ní kò sí láìfi níbẹ̀.
Àfáà bọ́ wà ní ṣìnà. Ẹ̀ ṣìnà, tẹ́ bá ti ṣe ṣìnà pẹ̀lú àwọn ará ilé yín lọ́lọ́wọ́n bó fẹ́nu, ṣùgbọ́n tẹ́ bá jìnà síta tefétefé, irú ṣìnà ọlọ́wọ́n bọ̀, subhanallah, kó lè bá lè rí kẹgbà lọ́wọ́ wọn náà ni. Àfáà lélẹ̀, onímọ̀ lélẹ̀, istiqama dà lára rẹ̀. Wà lè pèsè so alẹ́ istiqama oníkálùkù wa lábùkátà sí, àtàfà, àtọmọkéwú, òǹtà, òǹrà, aṣíwájú ilé, aṣíwájú ìjọ, ìmáàmù, ọkùnrin, obìnrin, gbogbo mùsùlùmí àbùkátà sí istiqama. Kápòfin Ọlọ́run Ọba ní àwọn àyè tó ní kálukú wa tàbá ti bára wa, kápòfin Ọlọ́run Ọba lórí ẹ̀. Ẹlòmíì ó dá fáwọn ará àta ni, kò dá fáwọn ará ilé. Tó bá ti di bí kí àwọn ará ilé kí wọ́n béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ẹ̀, yóò dàrú ní pé wáò, wẹ̀yàwó mi, ọ̀gá wọ̀ tí fún wa lówó oṣù. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n fún ilé ní ẹ mo sọ bẹ́ẹ̀ ni wọ́n fún wa ní. Àwọn ọmọ lọ sí ilé ìwẹ̀ àbí ilé ìgbẹ́, ibẹ̀ ló ti lọ mọ́ kawó, kò fẹ́ kí ìyàwó rẹ̀ kó rí, yóò lọ mọ́ kawó níbẹ̀. Ẹlòmíì wọ ṣòkòtò mẹ́ta, ẹlòmíì wọ ṣòkòtò mẹ́rin, gbogbo ẹ̀ náà kò fẹ́ ṣe ojúṣe rẹ̀ lórí àwọn ọmọ àti ìyàwó náà ni. Eléyìí ò bójúmu fún mùsùlùmí. Mùsùlùmí kìí ṣe bẹ́ẹ̀. Á dúró tó fi Ọlọ́run ọba ṣinṣin. Tó bá yẹ ká gbọ́ lórí àwọn alábàágbé wa, àwọn ìyàwó wa, àwọn ọmọ wa, àwọn òbí wa, ká gbé ní bùkátà, ká náwó lé wọn lórí, ká ṣe ìjẹ ìmú fún wọn. Ṣùgbọ́n tá bá pẹ̀lú wa ní mùsùlùmí, alóbi, àmójútáwọn òbí wa, a ní bàbá àkákún, a ní ìyá àkákún, aláwọn ọmọ àmójútó wọn, a níyàwó àpé ẹ̀tọ́ lé wọn lórí, alọ́kọ àfún ọkọ wa ní tẹríba, ìgbọ́rọ̀ sọkọ lẹ́nu àfún, àsìpẹ̀rẹ̀ wa ní mùsùlùmí. Rẹ́sì Islam wọlé ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kò sí nínú obìnrin o tó dá sí wípé amanati billah, ó nígbàgbọ́dọ̀ lọ́ba Allah subhanahu wa ta'ala, wa samati fardaha, inú ọ̀rọ̀ yẹn rẹ̀ ókè, àbí wa sallati khamsaha, ó kínú wákàtí márùn-ún rẹ̀, wa samati shahraha, bẹ́ẹ̀ ló gba Ramadani rẹ̀. Tárábìnrin bá fi lè kú, Ọlọ́run ọba yóò sọ káwọn mọ̀lẹ́kà kún wọ́n ṣílẹ̀kùn àlùjánnà mẹ́jẹ̀ẹ̀jọ. Wa ata'ati zawjaha, ó tẹ̀lé ọkọ rẹ̀, ó tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀. Ọlọ́run ní kí àwọn mọ̀lẹ́kà kún wọ́n ṣílẹ̀kùn àlùjánnà mẹ́jẹ̀ẹ̀jọ, ibi tó bá wù ní kó gbà wọlé nínú ẹ̀. Ẹ wo ọlá tí ń bẹ fóbìnrin tó ń tẹ̀lé àṣẹ ọkọ, ẹ wo ọlá tí ń bẹ fóbìnrin tó pa òfin ọkọ mọ́. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ wọ́n láwùjọ nísìn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n ti di ọkọ mọ́kọ lọ́wọ́. Àwa o lè pa mí láṣẹ, democracy là ń lò, subhanallah, wọ́n máa pa mí láṣẹ. Ọkọ ní ẹ, ìyàwó lèmi náà, so graduate ní èmi náà àjọ gra náà ni, so kò sí tó fẹ́ sọ. Bí mi bá fabọ́ lé ní, wó fabọ́ lọ́la, bá fọṣọ lé ní, wó gbálẹ̀ lọ́la. Ìyàwó mi ti sọ rẹ̀ dìbẹ́ lọ́dọ̀ ọkọ rẹ̀. Obìnrin mùsùlùmí kìí ṣe eléyìí o. Tóbìnrin mùsùlùmí bá ń ṣe eléyìí, kò tẹ̀lé àṣẹ Ọlọ́run. Àìmọ́tàlá àṣẹ Ọlọ́run, a ní tán pè ní al-istiqama, a ní ìdúró tó fi Ọlọ́run. Ká dúró tó fi Ọlọ́run sì nìyí, in tó jẹ́ in tó yẹ kó mú mùsùlùmí lẹ́mìí ni, kó jọ wá lógún. Kọ́kọ́ pé ẹ̀tọ́ lórí ìyàwó, kíyàwó náà ní ìtẹríba fọ́kọ, káwọn ọmọ kí àwọn òbí náwó lé wọn lórí kan fún wọn lẹ́kọ̀ọ́ táyé àti tàlùkìyámọ̀. Àwọn ọmọ náà sì nìyí kí wọ́n ṣe dáadáa sáwọn òbí wọn. Gbogbo àwọn eléyìí lòfin Ọlọ́run ọba ni, kìí ṣe irun nìkan, kìí ṣe àwẹ̀ nìkan, ara rẹ̀ ní irun wà, ara rẹ̀ ní àwẹ̀ wà. Ká ṣe dáadáa sáwọn òbí wa, ká kẹ́ wọn, ká gẹ̀ wọ́n.
Ká fi wà dáadáa ká fi bá wọn lò. Wọ́n bẹ láyé, wọn sí láyé. Ká máa rántí wọn nígbà gbogbo tí wọ́n bá sí láyé. Ká kẹ́ wọn, ká máa ṣàdúrà fún wọn, ká tọrọ àdúrà fún wọn. Ilé ìlara tọ́lọ́wọ́n ọba tó fẹ́ fún wa nìyí, bá ṣe máa bọ́ọ̀bù wa lò nìyí. So mùsùlùmí a ní wò torí pé bóyá àdánwò kan àbí kejì ó kọlù wá, káwá torí ẹ̀ káwá gbé káwá kẹ́yìn sófin Ọlọ́run. Eléyìí ò bójúmu. So lábẹ́ eléyìí, àwọn kankan ń bẹ tó dá sí pé tí èèyàn bá ń ṣe yóò ràn yàn lọ́wọ́ láti lè dúró tó fi Ọlọ́run ṣinṣin, yóò bí ìsìkọ́mọ̀ fún ni. Alákọ̀ọ́kọ́ òun náà ni musahabatu al-khair, ká máa bá àwọn ẹni rere, àwọn èèyàn dáadáa, àwọn tó lẹ́sìn, àwọn tí wọ́n níwà, ká bá wọn rìn, kí ìjókòó máa pàwápapọ̀ pẹ̀lú wọn. Torí pé tá a bá fẹ́ ṣàṣìṣe wọ́n rán wa létí, tá a bá fẹ́ ṣe àṣe ètò wọ́n kú wa sákíyèsí, tá a bá fẹ́ ṣe tí a bá fẹ́ ṣe bó ṣe yẹ ká ṣe wọ́n á rán wa létí. Pásìkò òrùn bá tó wọ́n pè wá. Lára àǹfààní ẹ̀ lélẹ̀, ká bá àwọn ẹni rí. Ẹ̀rí Ọlọ́run ní taqullah, ya ayyuhal ladhina amanu taqullaha wa kunu ma'a sadiqin. Ọlọ́lẹ́yìn onígbàgbọ́ òdodo, ẹ páyà Ọlọ́run bá wọn, wa kunu ma'a sadiqin, kẹ́ẹ̀sì máa bẹ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ lódodo ẹ̀dá. Bí a bá ń bẹ pẹ̀lú àwọn ẹni rí láìsí méjì, eléyìí yóò máa ran èèyàn náà lọ́wọ́ kí wọ́n lè dẹni rí. Ṣùgbọ́n ẹni tó ń bẹ láàrin àwọn ẹni bí kò wà pẹ̀lú àwọn ẹni rí láìsí méjì, bí ò kínú wọn ní rán létí, básìkò ń bá tó wọn ní rán létí, bí ń ṣe tí ó dá wọn ní létí, kódà wọ́n tún máa kìí, wọ́n tún máa kìí ọkùnrin méje, ọkùnrin mẹ́sàn. Mùsùlùmí tá a bá fẹ́ kọ́lọ̀ kó jogún istiqama fún wa, a máa darapọ̀ máwọn ẹni rere. Ẹlẹ́ẹ̀kejì nínú tí máa bí kí istiqama kó rọrùn fún ni, òun náà ni asọ́bùrù. Asọ́bùrù, ká ṣe sùúrù, ká ní sùúrù, ká ní ìfaradà. Ọlọ́run pa wá láṣẹ ká kínu, ó pa wá láṣẹ ká gba àwẹ̀, ó pa wá láṣẹ ká sòdodo, ó pa wá láṣẹ ká níwà pẹ̀lẹ́, ká ṣe dáadáa sóbí wa. Àwọn kan wọ̀nyí kò rọrùn o. Tá a bá ní sùúrù kò rọrùn. Sùúrù la fi bá lò, á fi ìfaradà á fi bá lò. Eléyìí yóò jẹ́ kó rọrùn fún wa káròfin Ọlọ́run ọba pamọ́. Bẹ́ẹ̀ náà ni tí ẹ bá ń bẹ tí yóò ní sùúrù, kò ní lè kínu, kò ní lè kínu, bó kínu ìrun rẹ̀ ò ní dà, kò ní lálàáfíà. Tó bá wọlé sí wàràwàrà wàràwàrà, ó ti kí tán, ó ti lọ, ó ń bá tiẹ̀ lọ náà. So ká ṣe sùúrù, ká ní faradà lórí àṣẹ tọ́lọ́run bá ní ká ṣe tó pa wá, a máa bí istiqama fún ni. A sì ṣe sùúrù lórí àwọn èèwọ̀ tọ́lọ́run bá lé wa sá kúrò níbẹ̀, a ṣe sùúrù, á kúrò níbẹ̀. Kódà bẹ́ẹ̀ mi wá bá fẹ́ ká ṣe, a nígbàfẹ́ mi wá, a bẹ́ mi wá jà, a di ẹ̀mí wa lámúrè, kò sí tó jọ. Ìwọ ẹ̀mí mi, mi ní mutí, ìwọ ẹ̀mí mi, mi ní ṣe ṣìnà, ní tó ń pè mí sí Ọlọ́run bò fẹ́. So a ṣe sùúrù lórí ẹ̀. Bákan náà a ṣe sùúrù lórí àwọn nǹkan míì tí ń ṣẹlẹ̀ tá a béèrè fún lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ là ń béèrè fún ni, àlàáfíà ni, owó ni, ìyàwó là ń béèrè fún ni, ọkọ ni, tọ́lọ́run bò báyìí tí ìdáwà lóhùn rẹ̀, a ṣe sùúrù ni. Ìṣe sùúrù láàrin yìí yóò bí istiqama fún wa. Ká ní faradà lórí àwọn àjálù, àrélù, àwọn nǹkan tẹ́mi kọ́, àwọn nǹkan tá a béèrè lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run sì fún wa. A ṣe sùúrù, a ṣe faradà lórí ẹ̀. Bákan náà ẹlẹ́kẹta, òun náà ni alwa'd, wáàsí, ká máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, fáàmùdín, ká máa wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run. Ẹgbẹ́nikẹ́ni tí bá ń gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba yóò jogún ìdúró ṣinṣin fún nínú ẹ̀sìn Islam. Torí tá a bá gbọ́, a máa lò. Eléyìí ò dá, a jìnà sí. Tọ̀hún ò dá, a jìnà sí. Eléyìí dá, a ṣe. Eléyìí dá, a ṣe.
Ibi tá a ti lọ kẹ́ ẹ̀kọ́ yìí, a ní mọ́ jìnà síbẹ̀. Yálà a lọ kọ́ mọ́ṣáláṣí ni, orí rédíò ni wọ́n ti máa ń ṣe wáàsí ni, gbogbo àwọn ààyè tó ti máa ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, mùsùlùmí a ní mọ́ jìnà síbẹ̀. Yẹn láti mọ kí ni tó tọ́ àti tí ò tọ́, kí ni halal, kí ni haramu. Bẹ́ẹ̀ bá jìnà sí ààyè wáàsí, kò ní mọ̀ tọ́lọ́run bá fẹ́, bẹ́ẹ̀ sì ni kò ní mọ̀ tọ́lọ́run bó fẹ́. Eléyìí nínú àwọn àlàyé òní yìí. Abẹ́lẹ́wọ̀n Allah subhanahu wa ta'ala kọ́lọ̀ kó gbá ní ìjọsìn fún wa, kó jogun istiqama fún ní kálukú wa. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Wa assalamu alaikum wa rahmatullah. Bẹ́rẹ̀ wa.
Alhamdulillah. Jazakallah khairan. Ìbéèrè mi ó dá lórí pẹ̀lú mẹ́wàá lórí
Naam, kò sí láìfì.
lórí ọ̀rọ̀ tí àìkànkùn ní last week.
Okay.
Ọ̀rọ̀ kan dàbí ẹ̀rín kò ló ṣe ẹ̀rín. So mo fẹ́ kẹ́ ẹ ṣe àlàyé lórí àwọn kankan tí a máa ń sì gbọ́ yé gẹ́gẹ́ bí àkídà wa Ahlus-Sunnah wal Jamā'ah. Lórí àwọn bí nǹkan bá ṣẹlẹ̀, kí ni ojúṣe ẹni tó bá pera rẹ̀ ní Mùsùlùmí? Then kí ni àwọn steps tí èèyàn láti take kí èèyàn tó take decision?
Naam, alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Ìbéèrè tí wọ́n béèrè yìí, ìbéèrè tí ó pàtàkì ni. Bẹ́ẹ̀ sì ni àwa mùsùlùmí, pàápàá jùlọ àwa tí Ọlọ́run bá jogún ìlànà súnnà fún, aṣàfẹ́kù ẹ̀kọ́ látara ìbéèrè tí wọ́n béèrè yìí, tó túmọ̀ sí pé ìbéèrè tí wọ́n béèrè yìí, ìbéèrè tí ó yẹ kó jọ oníkálùkù wa, ó jẹ wá lógún ni. Àti ìlànà Islam wa, a máa tẹ̀lé Al-Qur'ani, a máa pa òfin Al-Qur'ani mọ́ ìlànà Islam wa. Lẹ́yìn náà a máa tẹ̀lé sunna, hadith, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà ọ̀rọ̀ àwọn àfáà ó yẹ kó pàtàkì lẹ́mìí wa púpọ̀, torí pé kò sí tó bí àwọn tó ń pè ní al-Khawarij àtọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìjọ tí wọ́n yẹ́gẹ̀rẹ̀ kúrò ní ìlànà Ahlus-Sunnah tánàbí sallallahu alaihi wasallam tó fi wálé lórí. Kò sí tó fàájú wípé àwọn ẹni yìí wọn ò gbọ́rọ̀ sí àwọn onímọ̀ lẹ́nu. Lóòótọ́ wọ́n gba Kùránì gbọ́, wọ́n gba àdísì gbọ́, ṣùgbọ́n bí tí ayẹ ti wọlé òun náà ni ìgbọ́rọ̀ sáwọn àfà lẹ́nu. Adamul irtibat bil ulama, wọn ò rọ ara wọn, wọn ò so ara wọn pọ̀ mọ́ àwọn àfà. Ẹni tó bá jẹ́ ní súnnà, gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ yí pé kò ní mú ìlànà ìjọsìn kan àyàfi nítorí ìtọ́kasí àbí nítorí ọ̀rọ̀ àwọn àfáà lé lórí. Bẹ́ẹ̀ náà ni àwọn alámọ̀rí ilé ayé náà, pàápàá jùlọ ọ̀rọ̀ òṣèlú. Bá bá ti ń bẹ ní ìlú tó ẹgbẹ́ kìí ṣe ìlú ẹ̀sìn, àbá ti ń bẹ nílùú ẹ̀sìn náà, ọ̀rọ̀ tó ní súnà mọ̀ sọ kìí ṣọ̀rọ̀ tí òun rò wípé bó ṣe yẹ kó rí leléyìí. Ọ̀rọ̀ àwọn àfáà náà ni ó mọ̀ sọ, àwọn àfáà òní súnnà ni ó mọ̀ sọ, ọ̀rọ̀ wọn ni ó mọ̀ sọ. Tó bá béèrè pé báyìí báwo ló jẹ́, táwọn àfáà bá sọ ló yẹ kó jẹ́ position wa. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn tààrà ń ṣe súnnà, agbọ́nrin yìí àti ìgbọ́yé. Kí ló fà á? Náà ni wípé oníkálukú wa náà lárí àà kí ló lọ Nàìjíríà tá mọ̀, à ń wo tẹlifíṣàn, à ń gbọ́ rédíò, à ń ka pépà, à tún kọ lóríṣiríṣi news lóríṣiríṣi. Kí ló dà fi wálé ní jọ́ọ̀jì fún ara wa? Ẹ̀hẹ́, Ìmọ̀ mú ìdájọ́ wá lórí àwọn nǹkan wọ̀nyí fún ara wa láìsí méjì ewu lánìí, torí pé in táwọn fi gbé ìdájọ́ kalẹ̀ kò ju táà ń rí yìí lọ. Ṣùgbọ́n àwọn àfá táwọn bá gbé ìdájọ́ kalẹ̀ ó ju tí à ń rí lọ, àwọn ó ti ro tọ̀tún mọ́tò sí. Àpẹẹrẹ irú àwọn irú ìṣẹ̀lẹ̀ báyìí wọ́n á ti ka nínú tírà àti ṣẹlẹ̀ nílànà àwọn ẹni ìṣíwájú. Gbogbo ẹ̀ papọ̀ làwọn àfá òwúrò mọ́ra wọn tí wọ́n fi mú ìdájọ́ wá. Bí àpẹẹrẹ, kàmá bí ẹ wípé ìlú Nàìjíríà yìí bó ṣe wá rí báwo ni àti lo gbogbo ẹ̀, àlológun oníkakí, àlò alágbádá, àlò onígọ́bì, àlò oníjígí, èwo ló lè fìtì ká tún lò? Gẹ́gẹ́ bí mùsùlùmí, dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn àfá. Ní tó bá sọ òun ni pé ẹ pé lóòótọ́ mùsùlùmí náà òun gan mọ̀ ipò òfin Ọlọ́run ní ká lò, ṣùgbọ́n àwọn kan mí nígbà míì ó lè má wá directly bẹ́ẹ̀. So tá a bá ṣe léyìí, àìníyàtọ̀ àyàtọ̀ sí àwọn tí wọ́n láwọn ń ṣẹgbẹ́, àwọn níjọ níjọ tí wọ́n ń bú àwọn àfá, àwọn àfá onísúnnà. Wọ́n bú Sheikh Abdulaziz bin Baz, Sheikh Salih Uthaymin, Sheikh Albani, wọ́n láwọn àfá yìí ulama'ul haidi ni wọ́n, àwọn àfá tí wọ́n mọ̀ ju gbọ́bí ló ṣe ṣe nǹkan oṣù lọ. Ulama'ul udu, àwọn àfá lọ́lá nìkan ni wọ́n ṣe ulama'ul waqi, wọ́n ṣe àwọn àfá tó nímọ̀ nípa fiqhul waqi, ìyẹn ni current issues. Subhanallah. Ní òní wá wáyé nínú ẹ̀sìn Islam tó dá sí pé a máa wá pín sọ́tọ̀. Ànábì nímọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, kò mọ̀ nípa ọ̀rọ̀ ilé ayé. Àwọn sàbẹ́ nímọ̀ nípa ẹ̀sìn, ọ̀rọ̀ ilé ayé wọn mọ̀ nípa eléyìí ṣe lára ẹ̀kọ́ ẹ̀sìn Islam fún mùsùlùmí. Tó mùsùlùmí á dúró ṣinṣin torí pé kò sí wàhálà lè padà bẹ́ẹ̀lẹ̀. Nílùú Morocco, Jazairi, ní ìgbà tí àwọn àfá tó wà ń bẹ̀, ọ̀rọ̀ tí wọ́n ń sọ, wọ́n ń sọ pé ẹ̀yin ẹ má darapọ̀ mọ́ṣèlú, ẹ má bá wà sí yín lọ. Nínú àwọn onísúnnà náà ni wọ́n ní arákùnrin tó jọ àṣà nìkan wọ́n gbẹ́ra ká máa wọ́n rán. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n darapọ̀ máwọn olóṣèlú. Èyí wọlé mọ̀ wọlé ní ìjọba bá kọ́ bá lóhun tí ẹgbẹ́jọba kalẹ̀ fẹ́ni tó yẹ tó tiẹ̀ wọlé gan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n á wá mọ́ṣáláṣí ní dọjímọ̀ láì níṣẹ́ nìkan kù. Kí ló fà á? Wọ́n rí pé ẹ̀yìn àfáànà tí ń bá wá du ọ̀rọ̀ òṣèlú. Sọ́wọ́n kan wọ̀nyí, à ń wo bí nǹkan tó fúyẹ́ ni, kì í ṣe nǹkan tó fúyẹ́ rárá, kì í ṣe nǹkan tó fúyẹ́. Kò sí tó burú bẹ́ẹ̀ kálùsùn náà ni a lórí ọ̀rọ̀ ìtẹ́sọ yìí ó ní táwọn àfáà wa sọ nìyí, bó dẹ̀ ṣe kó rí náà nìyẹn. Ṣùgbọ́n nísìnyí ká máa wá wo in tí aláǹfààní láti rí látara news àti ìtara tí ń bẹ lára wa, eléyìí ò lè bí nǹkan kan fún ní ju yóò tún mọ mú kí nǹkan mọ́ lé kókó sí ni, tí ó bá ti fẹ́ tún fẹ́ bí wàhálà gan. Bákan náà, a máa fẹ́ mọ́ downgrade àwọn tó jẹ́ àwọn àfáà wa, a máa fojú kékèké, a máa fojú kékeré, a máa fojú kékeré wò wọ́n. Ẹ̀yẹ dákẹ́ náà, èyí current. Bí àpẹẹrẹ nísìnyí, wọ́n ní afẹ́sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ATM. Ìkan náà àwọn afáàlùsùn wa ní ọ̀rọ̀ ATM ṣé kí n sọ nípa ẹ̀mí? Ah no, ah ilé ẹ̀yẹn ẹlẹ́jọ́kù, ah sọ̀rọ̀ tíra, ọ̀rọ̀ kọ̀mpútà ilé ìṣọ̀rọ̀ tíra. Láì mọ̀ pé ọ̀rọ̀ ATM ọ̀rọ̀ ẹ̀sìn ní, ọ̀rọ̀ ATM ọ̀rọ̀ owó ní tẹ́sí Islam sì dá sí. So tá bá ti ń pín nǹkan bẹ́ẹ̀, kò sí á padà kó sínú ìṣòro, á kó sínú problem. Ìlú iná láwà, Nàìjíríà iná ni. Nígbàtí Jonathan múra ti kúrò, tí wọ́n múra ti dìbò, àwọn èèyàn ń pariwo bí ẹni pé Buhari gangan Bẹ́ẹ̀ ni pé òun gangan ni Ọlọ́run ni. Messiah ni, Messiah ni, Messiah ni. Ṣé bàbá ṣé Buhari, ṣé bàbá ṣé Buhari. Kódà pé Buhari wọlé lásán, èèyàn márùn ni wọ́n rẹ́kọ̀dù ní Kánò pó kú. Fídíò ń bẹ lórí YouTube nísìn, ibi tó ní àwọn èèyàn dùn dé pé ah, Nàìjíríà ti di Amẹ́ríkà tọ́. But láìsí èméjì, àwọn ìtọ́ka ń bẹ nínú tí náà fi sọ̀rọ̀. So ẹni tí ó bá ró ara rẹ̀ máwọn àfá, atẹ́gùn yìí yóò gbé lọ. Kódà ó àfẹ́tì àwọn àfá mi gan tó jẹ́ ní súnà gan láwùjọ. Ẹlẹ́nìkan gbà tán náà díkẹ́ Buhari pé Buhari wọlé báyìí, ó kàn lọ sí sùúrù ṣúkúrù ní Buhari wọlé. Ṣé òfin Ọlọ́run ló fẹ́ lò ní àbí kí ni? Ewu làbọ̀ sí ṣúkúrù ṣúkúrù. Kò sí tó fà ju atẹ́gùn ni, atẹ́gùn ni, atẹ́gùn fìtínà ni. Ìlú rẹ̀ pé tí fìtínà mẹ́dún kan báyìí bá fẹ́ ṣẹlẹ̀, kí sí gbogbo àfáà ló lè wẹ̀já. Nígbà tí gbogbo àfáà òtí ẹ̀ ti lè wẹ̀já, àwọn tí ìwà ṣàfà ńkọ́, wọ́n ti tẹ̀rẹ̀ sínú ẹ̀. Gbogbo tí Buhari promise náà àti ní kankan. Buhari ò lẹ́bi, báwo yẹn ṣe mú ni? Kí ni àti bẹ́lá ní Buhari àti Jonathan? Corruption, corruption jẹ́. Mùsùlùmí, ojú tí mùsùlùmí máa fi ń wo ọ̀rọ̀ kìí ṣojú tí yíbò wọ́n ń pọ̀ ìnàmáni ìmẹ̀rúgẹ, ojú yẹn kọ́ làwọn fi wọ̀rọ̀. Ok, wọ́n ní corruption, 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 corruption. Nítorí wọ́n ní ènìyàn gba corruption ní Nàìjíríà wáyé, òun náà ní kíyàn kówó jẹ, kó embezzle public funds. Ṣùgbọ́n wọ́n tó jẹ́ mùsùlùmí ṣé yẹn ni ìran kan nínú corruption nìyẹn. Nínú ìran corruption fún wọn tó jẹ́ mùsùlùmí, ẹni tí kìí kírun déédéé corruption ni. Kódà ó ju corruption ti ọ̀rọ̀ à ń kówó jẹ lọ. Ẹni tí ò múra dáadáa tó ń ṣí òwò ara rẹ̀ sílẹ̀ lóbìnrin, corruption ni. Ẹni tó ń parọ́, corruption ni. Sójú yẹn làwọn fi wọ̀rọ̀. Tá bá fojú yẹn wọ̀rọ̀, nǹkan yé wa dáadáa. Then a mọ ibi tí àbùsí tó tún wà láwùjọ wa. So kìí ṣe ẹ̀kọ́ tó dáa kẹ́ni tó pẹ̀rẹ̀ ló ní súnà kó máa lo self judgment lórí àwọn àlùwàkọ́ ẹ̀rùn àwọn tó bá máa ń ṣẹlẹ̀ nínú àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ìgbà. Àìjẹ́ bẹ́ẹ̀, ó léwu fún wa, ó léwu fún wa, yóò gbé wa síbi tó yẹ kó gbé wa dé. So ní ṣókí, tá bá sọ̀rọ̀ ká sọ táwọn àfáà sọ, àbí ká dákẹ́. Ẹ̀rí, àbí ká dákẹ́. Lásìkò gbàtí Buhari campaign, àwọn èèyàn kan campaign fún, ẹ dìbò fún Buhari o, ó dìbò fún báyìí, Islam rẹ̀ ó ń shake. Ah, kódà àfáà kan tí ẹ sọ nínú àwọn àfáà àwọn ẹlẹ́gbẹ́ náà ni, máa ní voters card, lọ gba voters card rẹ o, ìbò rẹ agbára rẹ, agbára rẹ ìbò rẹ. Dọ́là ti di 400 naira, dọ́là ti di 400 naira. Ẹ̀rí ọlọ́lọ́mọ yẹn tó di kílẹ̀ tó ṣú kí mọ́gìbì tó wọlé, torí almost every minute, every hour oní dọ́là ló increase. Kò sí tó fà á. Ẹ̀rí ibi tá a gbé Buhari sí ni agbẹ́mi kúrò lọ́dọ̀ Ọlọ́run, agbára ilé ọmọ èdè ènìyàn bí ẹgbẹ́ wa. Àwọn afá kan tó ń sọ pé ìgbò rẹ náà lágbára rẹ, àwọn lágbára rẹ, àwọn náà ni wọ́n ń sọ pé ah, gbogbo mùsùlùmí ó gbọ́dọ̀ lọ gba ìwé ìdìbò, ó gba ìwé ìdìbò, tó bá ti lè gba ìwé ìdìbò, ìjẹ́ mùsùlùmí rẹ, ah, ṣáádà rẹ ti bàjẹ́, ṣáádà rẹ ti bàjẹ́. Kódà wọ́n sọ débi pé ẹgbẹ́ yín afá, ẹ̀yin máàmù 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 máàmù, ẹ máa dúṣẹ́ náà náà, wọ́n ti fẹ́ kírun jímọ̀, ìwé ìdìbò rẹ̀ dà, èyí tó bá ti ní ẹ má jòwó mọ́ṣáláṣí. Ìwé ìdìbò, subhanallah. Ìwé afá lásàlátù kẹ́ tó bẹ̀rẹ̀ sàlátù, ìwé ìdìbò rẹ̀ dà, mọ́ bí lọ́wọ́ àwọn ìyá sàlátù, èyí tó bá ní ẹni kó lọ mú wá kó lọ gbà. Ẹni tọ́ ẹ̀yìn afá lè kéwú, gbogbo àwọn kí tó bá ti tó 18 years ẹkún wọn lọ, ìwé ìdìbò gbogbo ẹ̀ náà kọ́.
Buhari kó lè balẹ̀ wọlé náà kọ́ ni. Ó ti wọlé àbí ó ti wọlé? Ó ti wọlé. Gbogbo àwọn ẹni tí wọ́n fẹnu wọn sọ tí ó yẹ kó fẹnu sọ nígbà náà, ìtìjú ó mú wọn láti lè kọ́rọ̀ wọn jẹ. Ṣùgbọ́n gbà tí yẹn bá ti ṣe, ìyẹn bá ti, tí yẹn bá ti jìnnà sí fìtínà, fìtínà ní gbéyàn lọ, ọ̀rọ̀ yẹn ó ta. Boko Haram wọ́n sì ń ṣiṣẹ́, wọ́n sì ń pààyàn, wọ́n sì ń pààyàn. Ṣùgbọ́n tó yà wọ́n yẹn ni pé àwọn èèyàn ò fẹ́ Jonathan mọ́. Kódà bí Jonathan bá ní pé tó bá ní Boko Haram defeat gan-an, àwọn news ó sì máa gbé wípé ah, Boko Haram, Jonathan ṣe nǹkan lé wọn lé, kò ṣe nǹkan lé wọn lérí, torí ẹni tí wọn ò fẹ́ mọ́ ni. Ní àsìkò yìí àwọn èèyàn gba ti Buhari, kọ́lọ́ba kọ́ bá kọ́ mọ́ ṣe. Wọ́n gba tẹ̀lé bí pé tí Boko Haram bá pààyàn gan, wọ́n ní ah, Buhari ó dẹ̀ ń try o, Boko Haram pààyàn yẹn gbé pa kí láti Buhari bá ti Jonathan àánú wọ́n ṣe bẹ̀rẹ̀ ní, ẹ jẹ́ ká fúnlẹ̀, ẹ jẹ́ ká ṣe kéré. Ẹnìkan lórí Facebook ó mú kan ní fọ́tò kan wá bí ìgbà tó máa charge fóònù tó restart kọ̀mpútà tó wá kọ 1%. Wọ́n ní Nigeria is rebooting, ó reboot is restarting again, 1%. Ó ti wà ní 1% nísìn, almost 8 months, 1%. Ìgbà náà tó wá dé 5% ẹ nígbà charge tán, but wọ́n sọ pé lẹ́yìn náà kọ́ lè sọ pé àwọn support Buhari náà ni. Gbogbo eléyìí a lè fẹ́kù láàrin àwọn tí ẹ̀sìn òye, ṣùgbọ́n àtàwọn ìpínlẹ̀ wa ní ẹlẹ́sìn onísúnnà, káwà ká súnkì, ká súnkì. Gbogbo àwọn tó dìbò fún Buhari nígbà náà, ẹlòmí àníyàn rẹ̀ dá o, ẹlòmí sì ní tọ́ tó fẹ́ jẹ ni, àtẹ́ntà àníyàn rẹ̀ dá, àtẹ́ntà tó fẹ́ jẹ ni, láìsí méjì Buhari ó ti ń fara ni wá. Ó náà lámà pé tó bá dà náà ni ó náà láti pé tọ́ olómúrọ̀rùn wa bọ́lá bá ṣe yẹn dá fún. So ní tó kan mùsùlùmí kìí ṣe ọ̀rọ̀ iná, kìí ṣe ọ̀rọ̀ omi, kìí ṣe ọ̀rọ̀ ilé. Ní tó kan wájú ó lẹ́sìn. Àbẹ̀ Ọlọ́run kọ́lọ̀ kó fún wa ní olórí tí ó máa fara ẹ̀sìn ni wá. Ayé Jonathan, ààrí rẹ́kọ̀dù kan pé Jonathan fara ní, ó fara ẹ̀sìn ní àwọn èèyàn, ìyẹn ẹ̀sìn Islam. Tó bá ti ń ṣe tó máa ń ṣe ní kọ̀rọ̀, ohun tó kọ́ ṣe gbangba. Kódà òun ló tún sponsor àwọn èèyàn lọ sí ájì jù. Buhari dé, ó gbẹ́sẹ̀ lọ́rọ̀ ájì, ó fara ní kanu fáà mùsùlùmí. Ó sì yẹ kó wọ́n pa gbogbo mùsùlùmí Nàìjíríà lẹ́kún, torí pé eléyìí ń tọ́ka lórí wípé agbára táà mùsùlùmí táa ní lórí àwọn kèfèrí Nàìjíríà, agbára yìí ó ti ń rún jégéjégé. Àwọn nǹkan náà ṣàgbìyànjú tí wọ́n gbé ọ̀rọ̀ hájì sórí ọ̀rọ̀ federal government, kò wá dá. Bí Nàìjíríà bá náwó sórí ọ̀rọ̀ hájì, kódà káwọn èèyàn kan máa kówó jẹ níbẹ̀, ó dájú Olympic lọ, ó dájú hòtẹ́ẹ̀lì tán fowó kọ́ lọ, ó dájú ilé ọtí lọ, ó dájú Miss World, Miss Nigeria lọ. Ah, báńdì àwọn eléyìí, ká stop àwọn eléyìí, hájì làwọn lọ stop. Ó tọ́ka bẹ́sìn ṣe mọ́ ẹni ẹlẹ́mìí tó. Gbàtọ́ tó béèrè lọ́wọ́ rẹ̀ pé tọ́ bó wà ní ọ̀rọ̀ Boko Haram báyìí nísìn, tẹ́ bá ní Boko Haram defeat jẹ́ ní báńdì jáàbù báyìí, wọ́n ní kò sí iyèméjì ń bẹ, táwọn bá ní Boko Haram defeat, àwọn padà báńdì jáàbù náà rẹ̀. Ṣé mùsùlùmí kan lè sọ ilé torí tó lọ́wọ́? Ǹjẹ́ kèfèrí kan lè sọ eléyìí? Jonathan lè sọ eléyìí? Kò lè rọrùn. Lagos State yìí náà láwà, àìmọye Christian governors tó ní Lagos State yìí, kò sí kan nínú ọ̀tọ́ bá ní jáàbù. Fáṣọládé ọ̀rọ̀ jáàbù wọ́n bá ń dẹ̀, kódà wọ́n tún gbé lọ sí kóòtù, wọ́n tún wíìnì náà, mùsùlùmí náà sì ni. Bẹ́lẹ̀ náà sì ní pé tọ̀ báwọn bá rí Boko Haram defeat o, àwọn padà sí ìmọ̀ ìgbésẹ̀lé ọ̀rọ̀ ìjáàbù. Ah, ó tọ́ka pé àwọn mùsùlùmí nǹkan ṣe wà kò wá sí láti àmọ́ bẹ̀lẹ́ ọba náà ni jàgídíjàgan kìí sí lànà alùsùnà, kádà lérú kádà dúgbò rú ànígbà ànígbà kìí sí lànà sì ti wà. Àmọ́ bẹ̀lẹ́ ọba lórí ẹ̀, a sì mọ̀ bẹ̀lẹ́ fóun náà kọ́lọ́n kó kọ́ mọ́ ṣe. Ṣùgbọ́n láìsí méjì, àwọn mùsùlùmí àti ń rí ìnira, oríṣiríṣi cases ló ń ṣẹlẹ̀. Àwọn obìnrin tó ń bojú táwọn àmì tí tó ti harass wọn Lagos State yìí, kò sí tó fà Látara tí Buhari sọ náà rẹ̀, báwọn bá tẹ̀ ní tí wọ́n lọ́wọ́ tó fẹ́ ṣe tẹ́lẹ̀, pàmọ́ látara tí Buhari sọ ni. So mùsùlùmí, ká má dẹni tí àwọn yóò mọ̀ ẹgẹ́ bí òpùrọ́, ká kí ọwọ́ ọmọ aṣọ, ọwọ́ ọmọ wa ká kí báṣọ, káyé dá sọ́rọ̀ òṣèlú, kò kàn wá. Òṣèlú tán ń lò yìí, irọ́ lóyìn, irọ́ ló gbé dúró, irọ́ lẹ̀kẹ́, irọ́ lórí ẹ̀, irọ́ ní gbogbo oríkèéríkèé ara rẹ̀. Kí ló kàn wá pẹ̀lú ẹ̀? Ká má sọ pé à ń dìfẹ́ǹdì ẹnìkan, à ń sọpọ́tì ẹnìkan, ká sì gbẹ́mi lọ́lọ́run, ká gbẹ́mi lọ́lọ́run. Eléyìí tó jẹ́ kókó fún mùsùlùmí. So ní ṣókí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ nílùú, kí mùsùlùmí tó jẹ́ onísúnnà kó tó lè sọ̀rọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ yẹn ni kó béèrè lọ́wọ́ àwọn àfáà. Èèyàn àfáà, ìdákun ẹjọ́, kí ló yẹ ká sọ lórí nǹkan wọ̀nyí? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ́dà sọ ní súnnà, ẹlòmíà fi ìtara, at least àìmí náà wo, mo wo TV náà, mo wo TV, ó wo TV, ojú ìtumọ̀ sí pé ó mọ̀ dájọ́ lórí ẹ̀. Àfi táwa náà bá ń sọ ní táwọn ẹlẹ́gbẹ́ ń sọ yí pé àwọn àfáà wa wọn ò nímọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò ní fíkúlù wákì táwọn ẹlẹ́gbẹ́ máa ń sọ nìyẹn. Mọ́ni bàtà bá ní ẹ má ní ó yá o, ẹ má jẹ kíní kan mọ́, ẹ má mu kóòkì, ẹ má mu fanta. Tẹ́yìn bá ní kò dáwọn ni ẹ má dáhùn, ẹ ní fíkúlù wákì ni. Báwọn ṣe ń sọ̀rọ̀, àwọn oníṣúná náà ti sọ̀rọ̀ ẹ̀ náà nísìnyí sáwọn àfáà wọn. Eléyìí sì ní kìí ṣe nǹkan tó bójúmu fún wa. Kọ́lọ́n kò kọ́ wa mọ̀ ṣe.